إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدئ الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم من النار، آمين. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, Alhamdulillah. Alékún kí á ti gẹ̀ kó máa bá aṣáájú ẹ̀dá wa annabi wa Muhammadin sallallahu alaihi wasallam. Annabi tí Ọlọ́run ọba àlékí ọlá tó rán kó máa jẹ́ ìkẹ́, kó máa jẹ́ ìgẹ̀ fún gbogbo àgbálá ayé pátá. Ọlọ́run ọba àlékí ọlá nígbà tọ́lọ́run bẹ̀rẹ̀ sí gbé àwọn òjíṣẹ́ dìde, ó ní bọ́lọ́run ọba àlékí ọlá ṣe ṣe wọ́n. Ẹlòmíín bẹnu tọ́lọ́run ọba àlékí ọlá gbé dìde tó jọ wípé àwọn èèyàn rẹ̀ nínú ilé rẹ̀ nìkan Ọlọ́run ọba àlékí ọlá ní kó máa jíṣẹ́ fún. Ẹlòmíín bẹnu àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba tó jọ wípé àwọn ará àdúgbò rẹ̀ nìkan Ọlọ́run ọba àlékí ọlá rán sí. Ẹlòmíín bẹnu àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba àlékí ọlá tó jọ pé àwọn ará àdúgbò rẹ̀ nìkan Ọlọ́run ọba rán sí. Àmọ́ Ànábì wa Muhammadin sallallahu alayhi wa sallam, gbogbo àwọn èèyàn pátá Ọlọ́run ọba àlékí ọlá rán nábì sí. Ọlọ́run rán nábì sáwọn èèyàn, ó rán nábì sallallahu alayhi wa sallam sí àwọn àlùjànnú láti jíṣẹ́ Ọlọ́run ọba àlékí ọlá fún wọn. Eléyìí ló fà tọ́lọ́run ọba àlékí ọlá fi sọ nígbà nábì sallallahu alayhi wa sallam wípé inna arsalnaka kaffatan linnasi bashiran wa nadhira. Ọlọ́run ní pàápàá Ọlọ́run ọba àlékí ọlá la rán wa nábì sí gbogbo àwọn èèyàn. Ọlọ́run ọba àlékí ọlá ò yọ ẹnìkan lẹ̀. Ọlọ́run la rán wa nábì bashiran, lẹ́ni tí ó máa fún wa ní ròdùnú wípé oore ńlá ń bẹ fún wa lọ́dọ̀ Ọlọ́run ọba nígbà tá a bá ṣe tọ́lọ́run ọba. Ọlọ́run tún wá rán nábì nadhiran, lẹ́ni tí ó máa kìlọ̀ fún wa nípa ìjìyà tí ń bẹ fún ẹni tí ò bá ṣe tọ́lọ́run ọba àlékí ọlá. Nítọ́lọ́run ọba àlékí ọlá fi wọ́n rán nábì sallallahu alaihi wasallam yìí, òun náà lọ́lọ́run ọba àlékí ọlá pa nábì láṣẹ kó dìmú. Bá nábì ṣe wá dìmú ní by extension àwa náà gbọ́dọ̀ dìmú, torí pé ẹni tí ó máa jáwò kọ́sí fún wa òun náà lójíṣẹ́ Ọlọ́run ọba. Lọ́lọ́run fi sọ fún wa wípé laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allaha wal yawmal akhir wa dhakara Allaha kathira. Ọlọ́run ní pàápàá ń bẹ fún yín látara nábì sallallahu alaihi wasallam àpèjúwe tó dáa téèyàn lè tẹ̀lé téèyàn ní ṣìnà. Gbogbo ẹni tó bá fẹ́ soríire láyé, tó fẹ́ soríire lọ́jọ́ wíńdà kìyàmà, ó dọwọ́ rẹ̀ kó gbámú ìtànàbì sallallahu alaihi wasallam ń pa wá láṣẹ rẹ̀. Tó gbá nábì kìí ṣẹni tí máa ń sọ̀rọ̀ ìfẹ́ ẹnu. Ọlọ́run ni wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Ànábì tí Ọlọ́run ọba àlékè ọlá rán sí yín kìí ṣẹni tí máa ń sọ̀rọ̀ ìfẹ́ ẹnu o. Ìntọ́lọ́run ọba àlékè ọlá tó bá pa nábì láṣẹ, òun náà lànábì sallallahu alaihi wasallam ó ṣe, òun náà ni ó sọ jáde fún wa. Bá nábì ṣe rí bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn nábì Ọlọ́run ọba àyókù náà ṣe rí. Ìntọ́lọ́run ọba àlékè ọlá ò bá bẹ̀ wọ́n kí wọ́n sọ ohun èso. Òun ló ṣe fà á tó jọ wípé lọ́jọ́ kìíní àná, nígbà tí Nabiyullah Ibrahim alayhi salatu wassalam tó fi ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ lẹ̀ sínú aginjù nílùú Mákà, tó kó ẹ̀yìn sí wọn tí ń lọ, ìyàwó rẹ̀ wá pè padà pé à èrè ọkọ mi, Allahu amaraka bihadha, fífi wálẹ̀ tó fi wálẹ̀ síbí yìí tó ń lọ yìí.
Tí ò sómi, tí ò sóúnjẹ, tí ò sí nǹkan, sọ́lọ́run ọba náà ló pa ọ́ láṣẹ kó ṣe bẹ́ẹ̀? Ànábì Ibrahim fún ìyàwó rẹ̀ lésì wípé bẹ́ẹ̀ ni, Ọlọ́run ọba mi ló pa mí láṣẹ kí n ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ọba tó pa á láṣẹ kó ṣe bẹ́ẹ̀ ni, látara pé Ànábì Ibrahim tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba, Ọlọ́run sì bá mójútó ìntánàbí Ibrahim fi kalẹ̀. Ìgbà tó di pé ọmọ tánàbí Ibrahim fi kalẹ̀ àti ìyá rẹ̀ tó fi kalẹ̀, nígbà tó di pé ọmọ náà tún dàgbà, tí ń ṣe Ishaq àti ń ṣe Ismail alayhi salatu wassalam, ìgbà tó di pé ó dàgbà, tọ́lọ́run tún pàṣẹ fánàbí Ibrahim pé kó fọmọ àwọn jọ́sìn fóun, ọmọ náà já bàbá rẹ̀ níyàn. In tó kàn sọ fọ́mọ ní pé inni ara fil manami anni azbahuka fanzur madha tara. Ìrẹ́ ọmọ mi, mo rí lójú àlá mi wípé mo fi ọ́ jọ́sìn fọ́lọ́run ọba. Aláwọn ànábì Ọlọ́run ọba òdodo sí ni. So eléyìí jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀rí fún wa pé àwọn ànábì Ọlọ́run ọba ò ní wí nǹkan kan àfi tọ́lọ́run ọba àlékẹ́ lábá pa wọ́n láṣẹ. Wọ́n èé sẹni tí ó kàn dìde gẹ́gẹ́ báwọn àmì ṣe máa ṣe láyé táwa lónìí, tó sọ pé wọ́n pè àwọn nì, wọ́n rán wọn sẹ́nì. Tẹ́ bá níta ló ránṣẹ́, irọ́ ní mọ̀ pa. Kò sẹ́nì kankan tó ránṣẹ́, kò sẹ́nì kankan tó bẹ̀ ẹ́, kò sẹ́nì kankan tó pè é. Iná ló fi sọ wípé àwọn tí Ọlọ́run rán àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba sí, kán tó gbà, kẹ́lómi tó gbà fún wọn, ó kọ́kọ́ dá ó dààmú ọkàn rẹ̀ púpọ̀. Ẹlòmí ó tiẹ̀ torí rẹ̀ kò tiẹ̀ gbà fún ara rẹ̀ àpé ìwọ tí bá mọ̀ ńgbà tó ń dàgbà náà, a mọ̀ tó ṣe. Gẹ́gẹ́ bí Firaun bó ṣe sọ fún Nabiyullahi Musa alayhi salatu wassalam lọ́jọ́ kìíní àná pé ìrẹ́ Musa, ó ti wá dé lónìí, ó ti wá sọ wípé ìwọ náà ti gbọ́ nǹkan yé. Ó ní alam nurabbika fina walidan wa labithta fina min umrika sinin wa fa'alta fa'lataka allati fa'alta wa anta minal kafirin. Ní sọ fún Musa bẹ̀ pé alam nurabbika fina walidan, Musa níwọ̀ náà ó sọ pé ó ti dànábì Ọlọ́run, sáwà kọ́ la rè ọ́ láti kékeré rẹ̀ títí tó fi dàgbà débi tó dé yìí ni? Sọ́dọ̀ wa kọ́ ló ti lo ọ̀pọ̀lọpọ̀ ìsẹ̀mí rẹ̀ ní kékeré ni? Ó wá ṣe tó lọ fẹ́ ṣe tán nísìnyìí, ó lọ ó bọ̀, ó wá sọ pé ó ti dànábì Ọlọ́run ọba. Ànábì Musa wá fún lésì pé fa'altuha idhan wa ana mina ddallin fafarartu minkum lamma khiftukum fawahaba li rabbi hukman wa ja'alani minal mursalin. Gbogbo tó ní mo ṣe nì, òótọ́ ọ̀dọ̀ yìí ni mo gbé dàgbà ń tòótọ́, àmọ́ ń gbà tọ́lọ́run ọba àlejò ọlá mi tó ṣàánú mi pẹ̀lú ọgbọ́n, tó ṣàánú mi pẹ̀lú òye, òun ló wá gbé mi dìde, ló ṣe mí lójíṣẹ́. Bẹ́ẹ̀ náà làwọn òjíṣẹ́ Ọlọ́run ọba míì náà, in tí wọ́n sọ fún Musa, tí Fìràwọ́n náà sọ fún Musa yìí, wọ́n sọ fún òjíṣẹ́ Ọlọ́run ọba míì náà wípé la ilaha illallah. Náà ìgbà tọ́lọ́run pé ànábì Ṣuaibu dìde fáwọn èèyàn rẹ̀, wọ́n sọ fún ànábì Ṣuaibu pé yá Ṣuaibu ma nafqahu kathiran mimma taqulu wa inna lanaraka fina da'ifa. Ìrẹ́ Ṣuaibu, tí wọ́n náà ló tún sọ fún wa pé ká má di oṣù wọn kùn, ká má ṣe yí, ká má ṣe tọ̀hún? Gbogbo tó ń sọ yíyàwó gbọ́, kò tí ẹ̀wọ́ bí kankan ní etí wa. Wa inna lanaraka fina da'ifa, ọ̀lẹ ní ọ̀làrin wa náà, ìwọ tó jámọ̀ kankan ló wá sọ fún wa pé ó ti dòjíṣẹ́ Ọlọ́run ọba lónìí. So àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba àlékiọlá, bí iṣẹ́ wọn ṣe máa ń bẹ̀rẹ̀ láàrin àwọn èèyàn wọn lọ́lọ́run ọba àlékiọlá tí máa ń gbé wọn dìde ká máa jíṣẹ́ Ọlọ́run ọba àlékiọlá fáwọn èèyàn. Àmọ́ èyí tí wọ́n kọ́kọ́ bá pàdé níbi pé wọ́n jíṣẹ́ Ọlọ́run ọba àlékiọlá, òun náà ni wípé ìnira náà ni wọ́n kọ́kọ́ bá pàdé. Àwọn èèyàn ó dìnáì wọn, àwọn èèyàn ó pè wọn lókùrọ́, oríṣiríṣi kan làwọn èèyàn ó pè wọn. Bẹ́ẹ̀ leléyìí ṣe máa ń rí fẹ́ni tó bá ti sọ wípé orí òdodo lòun fẹ́ dúró síbẹ̀, lòun fẹ́ máa wà. Ló ṣe jọ wípé ẹni tó bá sọ pé òun ó máa gbìyànjú láti máa ṣe tọ́lọ́run ọba àlékè ọlá pa àwọn láṣẹ, òun máa gbìyànjú láti máa ṣe tó tọ́ nínú súnà Nábì sallallahu alaihi wasallam, orúkọ náà ni wọ́n máa pè é. Ní tí èsè tiẹ̀, òun ni wọ́n máa fi ṣàfitì sọ́dọ̀ rẹ̀. Èèyàn wá ṣe sùúrù lórí gbogbo tí èèyàn bá lè rí nínú ìnira. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sàábì Ànábì ridwanullahi alaihim, ẹni tó lówó lọ́wọ́ ń bẹ nínú wọn, ẹni tó jẹ́ ní abiyì táwọn òbí rẹ̀ jẹ́ ní abiyì ń bẹ nínú wọn. Àmọ́ kò wọn ò torí owó, wọn ò torí ìjẹ́ ní abiyì tí wọ́n jẹ́ yìí ká má fara ní wọn, wọ́n tún fara ní wọn títọ́ lọ́wọ́n bá àlejò láfi fún wọn yọ̀ǹda láti ṣe hijrah láti Mákà lọ sílùú Màdínà. Eléyìí ni tí máa ń bá ẹni tó bá tẹ̀lé tọ́lọ́wọ́n ọba, tó tẹ̀lé tànábì sallallahu alaihi wasallam. Àmọ́ èèyàn gbọ́dọ̀ dúró lórí rẹ̀, kéèyàn dúró ṣinṣin lórí ẹ̀sìn Ọlọ́run ọba àlekè ọlá. Bọ́lọ́run náà ṣe pànábì sallallahu alaihi wasallam láṣẹ. Ọlọ́run ní fastaqim kama umirta, ìrẹ́ ànábì, dúró lórí ẹ̀sìn àwọn Ọlọ́run ọba àlekè ọlá gẹ́gẹ́ bá ṣe ti pọ́ láṣẹ, àti wọ́n àtàwọn tán wà pẹ̀lú rẹ̀. Ọlọ́run ọba àlekè ọlá sì padà wá ṣe kíni? Ọlọ́run ọba àlekè ọlá padà wá ràn wọ́n ṣe. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá, àlékún ìkẹ́ àti kẹ̀kúbá sífà nàbì sallallahu alaihi wasallam, Àtàwọn sàábẹ̀ ànábì, àtàwọn ará alẹ́ ànábì, àti gbogbo àwa tá ń gbìyànjú jọ́nà ànábì sallallahu alaihi wasallam náà tí di ọjọ́ gbẹ̀ǹde alkiyama. Amin. Ẹ̀yẹ wúsìn Ọlọ́run ọba, ẹ̀rí nínú oore tí Ọlọ́run ọba àlékè ọlá tó ṣe fún wa ní kó ṣe wá ní mùsùlùmí. Ìṣe wá ní mùsùlùmí tọ́lọ́run ọba àlékè ọlá ṣe wá ní mùsùlùmí yìí, ó wá fún wa ní oríire àti dáadáa tó jọ wípé ẹlòmíì tí máa ń ṣe ẹ̀sìn mí yàtọ̀ sẹ́sìn Islam, wallahi kò lè rí oríire náà gbà. Kí lóríire tọ́lọ́run ọba àlékè ọlá ṣe fún wa? Òun náà ní oríire àti máa dẹ́ṣẹ̀, ká máa tọrọ àforíjìn, kọ́lọ́run kó sì tún máa forí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Oríire ńlá tọ́lọ́run ọba àlékè ọlá ṣe fún wa ni, nítorí wípé kò sẹ́nì kankan tí ò ní dẹ́ṣẹ̀ síwájú Ọlọ́run ọba, bí ó ti máa ní ó máa. Àmọ́ lára pé yàn ń jẹ́ mùsùlùmí, lára pé yàn nígbàgbọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá lódodo, òun náà ní wípé bí yàn bá ṣe ń dẹ́ṣẹ̀, kéèyàn máa darí padà sí ọ̀dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá lẹ́ni tí ó máa wá foríjìn. Ọlọ́run wá bá wa tò àwọn ìjọsìn wa tá máa ṣe lọ́nà tó jọ wípé kọ́dà ẹni tí ò bá jòkó kó sọ pé astaghfirullah gan, Ọlọ́run ó sì tún máa forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn. Lọ́nà wo? Abu Hurairah radiyallahu anhu, ó gbá àdìtò alátọ̀dọ̀ Anábì sallallahu alaihi wasallam wípé Anábì sallallahu alaihi wasallam ń sọ fún àwọn sàábé lọ́jọ́ kan wípé, ǹjẹ́ ẹ wòye sí tẹ́nì kọ̀ọ̀kan nínú yín tó bá ní swimming pool níwájú ilé rẹ̀, yaghtasilu fiha kulla yawmin khamsa marra, tó wá jẹ́ pé swimming pool tó wà níwájú ilé rẹ̀ yìí, ń wá ń wẹ̀ nínú rẹ̀ lẹ́ẹ̀márùn lójúmọ́. Kéèyàn ní swimming pool nílé yàn, kó wá jẹ́ pé ẹ̀márùn lójúmọ́ ní wá lọ ń wẹ̀ nínú swimming pool òun. Ànábì ní hal yabqa min daranihi shay, ǹjẹ́ irú ẹni tí ń wẹ̀ nínú swimming pool lẹ́ẹ̀márùn lójúmọ́ yìí, ǹjẹ́ a lè bu ara irú ẹni bẹ́ẹ̀ ká bá dọ̀tí bẹ́ẹ̀? Ànábì béèrè àwọn sàábí bẹ́ẹ̀. Àwọn sàábí wá ní la yabqa min daranihi shay, kò tún bójúmu kó jẹ́ wíwẹ́ ẹni tí ń wẹ̀ lẹ́ẹ̀márùn lójúmọ́ yìí yóò tún wá jẹ́ ẹni tí ó tún wá máa dọ̀tí. Ànábì wá fún wọn lésì. Ànábì kan mú wá gẹ́gẹ́ bí òwe ni, ó níbi tánàbì ń lọ. Ànábì wá ní kadhalika salawatul khams yamhu Allahu bihinna al-khataya. Ànábì ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni wákàtí márùn-ún tẹ̀ ń kí lójúmọ́, Ọlọ́run ọba àlékí ọlá máa fi ń ṣe àfọ̀mẹ́ẹ̀ṣẹ̀ fún yín. Inú ẹ̀sìn wo lèyàn ti lè rú eléyìí, lèyàn ti lè rí irú eléyìí tó tó ẹ̀sìn Islam àbí tó yàtọ̀ sẹ́sìn Islam? Ànábì sallallahu alaihi wasallam ní tá a bá ń kírun wákàtí márààrún wa lójoojúmọ́, Ọlọ́run ọba àlékí ọlá máa fi ṣe sábàbí ìpẹ̀ṣẹ̀rẹ́ fún wa. Eléyìí kìí sọ̀rọ̀ tánàbí kan sọ lásán, ọ̀rọ̀ tó lọ pẹ̀lú áyà al-Qur'ani ni. Ọlọ́run ọba àlékí ọlá sọ pé wa akimi sọ́lá, ẹ kírun, inna salata tanha anil fahsha'i wal munkar wala dhikrullahi akbar wallahu ya'lamu ma tasna'un. Ọlọ́run ní utlu ma uhiya ilayka minal kitabi wa akimi sọ́lá. Ìrẹ́ ànábì, máa kàtà Ọlọ́run ọba àlékí ọlá fi ránṣẹ́ sí ọ nínú tírà tí ń ṣe al-Qur'an, àti wà àtàwọn tó wà lẹ́yìn àtàwọn tí wọ́n tẹ̀lé ọ, ẹ sì máa kírun, torí pé inna salata tanha anil fahsha'i wal munkar. Ìwọ̀n tẹ́mi Ọlọ́run ọba àlékí ọlá payín láṣẹ kẹ́ máa kí, ìwọ̀n tẹ́mi Ọlọ́run ọba àlékí ọlá máa fi ń gba ìwà ìbàjẹ́, máa fi ń gba ìwà tọ́kọ̀ọ́kọ́, máa fi ń ṣe àfọ̀mẹ́sẹ̀ fún yín. In tí mo ń fi ìwọ̀n ṣe fún yín nìyẹn. Ànábì sallallahu alaihi wasallam wá fún wa ní cheat code ń pọ́lọ́run ọba àlékí ọlá oúnjẹ kó yíwa pé ẹni tí bá ń kírun wákàtí márààrún lójoojúmọ́, àfọ̀mẹ́ẹ̀ṣẹ̀ lọ́lọ́run ọba àlékí ọlá máa fi ń ṣe fún wẹ̀ níbẹ̀. Bẹ́ẹ̀ náà tún Ànábì sallallahu alaihi wasallam sọ fún wa wípé ká máa wá foríjìn lọ́dọ̀ Ọlọ́run ọba àlékí ọlá gbogbo ọjọ́ tá bá jí sáyé. Ànábì ní òun tọ́lọ́run ọba àlékí ọlá ránṣẹ́, òun máa ń tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run ọba àlékí ọlá fi kulli yawmin mi'ata marra. Ọlọ́run máa ń wá àforíjìn lọ́dọ̀ Ọlọ́run ọba àlékí ọlá ní gbogbo ojoojúmọ́ ayé ní 100. Eléyìí ṣe pàtàkì púpọ̀ fún gbogbo àwa tá a bá ń ran kan oore níwájú Ọlọ́run ọba, tá a sì ń dẹ́ṣẹ̀, tá a sọ wípé Ọlọ́run ọba àlékí ọlá kó forí rẹ̀ jìn wá. Lójoojúmọ́ a máa tọrọ àforíjìn 100 times. Pàápàá jùlọ àwa tá a bá máa ń ṣe àdìkáwù, a ṣe àdìkáwù sọ̀bá, a ṣe àdìkáwù láàárọ̀, a ṣe àdìkáwù nírọ̀lẹ́. Tá a bá wọnú tí àtàkù àwọn àdìkáwù sọ̀bá sí, àwọn àdìkáwù tá a máa ṣe láàárọ̀ ni, a rí i pé astaghfirullah al-azim alladhi la ilaha illa huwa al-hayyul qayyum wa atubu ilayhi, àbí astaghfirullah wa atubu ilayhi 100, èèyàn gbọ́dọ̀ ṣe láàárọ̀. Téèyàn ò bá rí ṣe láàárọ̀, èèyàn lè ṣe any time tó bá wùyàn, kí èèyàn sáà ti sọ pé ilẹ̀ ọjọ́ kan gbọ́dọ̀ mọ́, kò gbọ́dọ̀ súbáyàn, àbí kéèyàn tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run ọba àlékiọlá. Àbí Allah subhanahu wa ta'ala wọ́n yà ṣàforíjìn kó fún wa nínú àwọn ẹ̀ṣẹ̀ wa, èyí tá máa máa ṣe ni, èyí tá máa máa ṣe ni, èyí tá fẹnu dá, tá foríkèékè àdá. Àbí Allah subhanahu wa ta'ala kó forí ẹ̀ṣẹ̀ wa jìn wá, kó gbà wá lẹ́rú.
Aqulu ma tasma'un wa astaghfirullaha al-azima li wa lakum fastaghfiruhu innahu huwal ghafurur rahim. Alhamdulillahi rabbil alamin wal aqibatu lil muttaqin wala udwana illa ala adh-dhalimin. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba, àlékún kí á ti rẹ̀ kún bá Nábì wa Muhammadin sallallahu alayhi wa sallam, àtàwọn aráalé àtàwọn sọ̀hábà rẹ̀, àti gbogbo àwa tá ń gbìyànjú lójú náà Nábì sallallahu alayhi wa sallam náà títí di ọjọ́ gbìndé alqiyama. Amin. Ẹ̀yẹ̀ ó sì Ọlọ́run Ọba, lára oore tọ́lọ́run Ọba àlékí ọlá ṣe fún wa, òun ni wípé Allah subhanahu wa ta'ala a máa ṣe tán láti máa gba tútúbà ẹni nígbà téèyàn bá ti dẹ́ṣẹ̀ síwájú Ọlọ́run Ọba, téèyàn sì ti kábàámọ̀ téèyàn ṣe nínú ẹ̀ṣẹ̀ nì, téèyàn sì rẹ́dì láti sá padà lọ bọ́lọ́run Ọba àlékí ọlá lẹ́ni tí ọkàn rẹ̀ bàjẹ́, lẹ́ni tóun náà ti rí wípé àyín tóun ṣe yóò bójúmu. Gbogbo níbi tẹ́lòmíì ti dẹ́ṣẹ̀ dé lónìí, ọkàn rẹ̀ ti dí pẹ́ta nípa ẹ̀ṣẹ̀ tí ń dá débi wípé kò tiẹ̀ wá rẹ́ṣẹ̀ sí nǹkan kan mọ́. Tó bá parọ́, kò rí irọ́ pípa sí nǹkan kan. Tó bá jẹ́wọ́ olówó mọ́lẹ̀, kò rí jíjẹ́wọ́ olówó mọ́lẹ̀ sí nǹkan kan. Kọ́dẹ̀ ẹlòmíì níbi tó ti ṣe zìnà dé, kò rí zìnà tí ń ṣe, kò rí sí nǹkan kan. Bẹ́ẹ̀ náà lẹ́lòmíì ti ń ta tẹ́tẹ́, àbẹ́lòmíì ti ń mutí, àbóríṣiríṣi oníranran ẹ̀ṣẹ̀ tí kálukú wa náà ń dá tó pé láàrin wa àtọlọ́run Ọba àlékè ọlá ló wà, tẹ́nìkan ò mọ̀ nípa rẹ̀. Èèyàn ò gbọ́dọ̀ ṣe é dé lẹ́vù pé èèyàn ò wá ṣe é, èèyàn ò wá ní máa kábàámọ̀ lẹ́yìn ìgbà tí èèyàn bá ṣe tán mọ́. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ fún mùsùlùmí. Kò sí béèyàn ṣe ní dẹ́ṣẹ̀ ní tòótọ́, àmọ́ èèyàn ò gbọ́dọ̀ jẹ́ kẹ́ṣẹ̀ téèyàn ń ṣe ní kó dé lẹ́vù wípé èèyàn wá dẹ́ṣẹ̀ yẹn, èèyàn wá ní rí sí nǹkan kan mọ́. Kì í ṣe ń tó dáa. Téèyàn bá ti wá dẹ́ṣẹ̀, téèyàn wá kábàámọ̀, lára àwọn conditions táwọn àfáà kà fún wa pé Ọlọ́run Ọba àlékè ọlá a máa fi gba tútúbà ẹni tó bá dẹ́ṣẹ̀ síwájú Ọlọ́run Ọba, òun náà ni kéèyàn kábàámọ̀ lórí téèyàn ṣe. Bí ààyè tí mo ṣe, immediately bá ti ń ṣe, ẹni tó bá ń dẹ́ṣẹ̀, immediately bá ti ń dẹ́ṣẹ̀, ní ẹ̀rí ọkàn ó ti máa jẹ́ pé ààyè tó ṣe yóò bójúmu o, ní tó ṣe yóò dáa. Ọkàn rẹ̀ ní balẹ̀ mọ́, ẹ̀mí rẹ̀ ní balẹ̀, yóò ti rí pé àwọn ti ṣàbòsí fẹ́mi ara wọn, òun ti ṣàbòsí gan fọ́lọ́run Ọba àlékè ọlá látàrí ẹ̀ṣẹ̀ tóun dá yìí. Irú ẹni bẹ́ẹ̀, ẹni tó bá dẹ́ṣẹ̀, tọ́kàn rẹ̀ sì sọ pé ààyè tó ṣe yóò dáa, tóun náà tára rẹ̀ balẹ̀ mọ́, tí ò gbádùn ààrẹ mọ́, tí gbogbo body system rẹ̀ change lẹ́ẹ̀kan náà, irú ẹni bẹ́ẹ̀ kó sì mọ̀ pé ìmánì ń bẹ nínú ọkàn rẹ̀. Kí ni mo sọ pé ń bẹ nínú ọkàn rẹ̀? Ìmánì sì ń bẹ nínú ọkàn rẹ̀. Ìmánì ń bẹ nínú ọkàn rẹ̀. Àmẹ́ni tó bá dẹ́ṣẹ̀ tó jù rẹ̀ tó wá dá wáyé, tí sì tó ń bá ilé ayé lọ tí ò tiẹ̀ rí bóun sì kankan, irú ẹni bẹ́ẹ̀ ní ìdí kó pera rẹ̀ padà, kó jòkó, kó wá wá tí ó fi tán ẹ̀ṣẹ̀ tó dà ní. Irú ẹni tó dẹ́ṣẹ̀ tó kábàámọ̀ lọ́kàn ara rẹ̀ ní condition alákọ̀ọ́kọ́ tọ́lọ́wọ́n bá lè pè láwọn fi gba tútù bá rẹ̀ nù. Bó ṣe wá kábàámọ̀ òun, kò gbọ́dọ̀ wá káwọ́ òun kò lásán kó má ṣe má rárá, ó gbọ́dọ̀ wá tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run Ọba àlekèọlá pé tóun ṣe yìí ó wá, òun kábàámọ̀ rẹ̀, òun sì ń bẹ̀rù Ọlọ́run Ọba àlekèọlá kó foríjì òun, òun ò sì ní padà sídìí rẹ̀ mọ́. Ànábì sallallahu alaihi wasallam sọ wípé wa atbi'i sayyi'ata alhasanata tamhuha. Ànábì ní lára ń téèyàn máa fi ń gba oore lọ́dọ̀ Ọlọ́run Ọba àlekèọlá, òun náà ni pé téèyàn bá ti dẹ́ṣẹ̀, téèyàn bá ti ṣe nǹkan tí ò dáa kan, kéèyàn gbìyànjú kéèyàn sáré fi iṣẹ́ dáadáa kan tẹ̀lé. Ọlọ́run ó fi pa ìdá téèyàn ṣe ní, Ọlọ́run fi parẹ́ fún yàn. Ọlọ́run fi parẹ́ fún yàn. Ọlọ́run Ọba àlekè ọlá náà wá fún wa l'assurance nínú Suratu Zumar nínú Quran. Ọlọ́run Ọba àlekè ọlá ní qul ya ibadiya alladhina asrafu ala anfusihim la taqnatu min rahmatillah inna Allaha yaghfiru dhunuba jami'a innahu huwal ghafurur rahim. Ọlọ́run ní qul ya ibadiya alladhina asrafu ala anfusihim. Ọlọ́run bá pè wá, ó ní mo pè ẹ̀yin ẹrú mi, alladhina asrafu ala anfusihim, ẹ̀yin tó jọ pé ẹ ti ṣàbòsí fún ẹ̀mí ara yín, ní tèmi Ọlọ́run Ọba àlekè ọlá ní kẹ́ má ṣe, ẹ ti ṣe. Ẹ̀ṣẹ̀ tèmi Ọlọ́run Ọba àlekè ọlá ní kẹ́ má dá, ẹ ti dá. Ẹ ti wá dá tán, ojú yín ti dá báyìí, ẹ ti wá ń kábàámọ̀ pé à, ìbá sì ti mọ, ìbá ti má lọ, ìbá ti mọ, ìbá ti má sọ bẹ́ẹ̀, ìbá ti mọ, ìbá ti má pè é, ìbá ti mọ, ìbá ti má gbà á. Ọlọ́run ní la taqnatu min rahmatillah. Ẹ má jákàn, ẹ má jákàn kúrò nínú àánú èmi Ọlọ́run Ọba àlékè ọlá tí ma fi ń bá ẹni tó bá dẹ́ṣẹ̀ tó kábàámọ̀ ẹ̀ṣẹ̀ tó tọrọ àforíjì tí ma fi ń bá a lò. Ọlọ́run ní inna Allaha yaghfiru dhunuba jami'a. Èmi Ọlọ́run Ọba àlékè ọlá ì máa ń foríjì gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá tí yàn bá dá síwájú èmi Ọlọ́run Ọba, àfẹ́bọ nìkan.
Ẹni tó bá ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ọba àlékiọlá nìkan lọ́lọ́run ní foríjì o. Ọlọ́run ní inna Allaha la yaghfiru an yushraka bihi. Ọlọ́run ọba ò ní foríjì ẹni tó bá ṣẹbọ pẹ̀lú òun Ọlọ́run ọba. Wa yaghfiru ma duna dhalika liman yasha. Àmọ́ àwọn ẹ̀ṣẹ̀ míì tí yẹn bá ṣẹ̀ lẹ́yìn pé yẹn ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ọba tán, òun Ọlọ́run ọba máa foríjì fẹ́ni tó ń bá fẹ́. Sọlọ́run wa ní la taqnatu min rahmatillah, ẹ má já kàn kúrò níbi pé mi Ọlọ́run ọba ò lè foríjì yẹn. Ah, inna Allaha yaghfiru dhunuba jami'a innahu huwal ghafurur rahim. Ọlọ́run ní níbi tẹ́mi Ọlọ́run ọba máa ń ṣàánú ẹ̀dá dé, tí bá foríjì tán ìtún wá kẹ́ ẹ̀gbọ́sẹ́. Ọlọ́run ní tí bá foríjì ẹ̀dá tán, ìtún wá dá papọ̀ mọ́ ìkẹ́ èmi Ọlọ́run ọba àlékiọlá níbi táànú Ọlọ́run ọba àlékiọlá tóbi tó nù. Gbogbo àwọn tá a bá ń dẹ́ṣẹ̀ síwájú Ọlọ́run ọba àlékiọlá lọ́wọ́lọ́wọ́, ká kúrò nídìí ẹ̀ṣẹ̀, ká tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba, ká rawọ́ rabẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba, ká sì má padà sídìí rẹ̀ mọ́. Ọlọ́run ọba àlékiọlá ti fún wa láṣọ́ránsì fún Ọlọ́run ọba òun ó foríjì wa lópin ìgbà tá a bá ti ṣe tán láti wá àforíjì. Ànábì sallallahu alayhi wa sallam náà tún wá sọ fún wa pé at-taibu mina dhanb kama la dhanba lah. Ànábì ní ẹni tó bá tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba àlékiọlá kúrò níbi ẹ̀ṣẹ̀ tó bá dá, tó tọrọ àforíjì pẹ̀lú inú kan kankan ni o, kìí ṣe tó jẹ́ pé ó ṣe zìnà nísìn kó tó wá mọ́sáàsì jímà, ó wá sọ pé àṣẹkùlá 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 ẹjá lọ kí jímà, ó sì wá kí jímà, ó kó jímà tó máa ó tún pè padà pé má gbàgbé o. Ah, kìí ṣe wẹ́ ẹni báwọn, ẹni tó kábàámọ̀ ẹ̀ṣẹ̀ tó lóun ò ní padà sídìí rẹ̀ mọ́, tó sì jọ pé kò sí padà sídìí rẹ̀. Àmọ́ lára ìdẹ́dà ọmọ ènìyàn, òun náà ní nǹkan kan táwọn eléèbó máa ń pè ní relapse. Relapse máa ń ṣẹlẹ̀ síyàn. Islam sí àkúnlẹ̀ bẹ́ẹ̀ pé máa ń ṣẹlẹ̀. Kí ni túmọ̀ relapse? Òun ni pé kéèyàn tọrọ àforíjì, kéèyàn ṣẹ̀ṣẹ̀ nísìn, kéèyàn á tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ṣàánú mi, foríjì mi, ní padà sídìí rẹ̀ mọ́. Ó wá ṣe fún oṣù 6, ó kàn dóṣù keje báyìí, ó kàn tún gbá ọmú ni, ó kàn tún ṣe ni. Ó tún wá tọrọ àforíjì padà, Ọlọ́run tún wá foríjì ọ. So bí wọ́n bá ti ń dẹ́ṣẹ̀, èyàn máa wá foríjì, èyàn máa tọrọ àforíjì, èyàn máa kúrò nídìí rẹ̀. Bá ṣe ṣe tábìlì lọ pàdé Ọlọ́run ọba àlọ́pṣàn. So ẹni tọ́lọ́run ọba àlékẹ́ ọlá bá ṣàánú, tó wá kóra rẹ̀ níjànú, tó tọrọ àforíjì tí ó sì padà sídìí rẹ̀ mọ́, oríire kó máa bá wẹ níbẹ̀. Ẹni tọ́lọ́run ọba àlékẹ́ ọlá bá tún wá dánwò pẹ̀lú pé bí ṣe ń tọrọ ẹ̀ṣẹ̀, bí ṣe ń tọrọ àforíjì lódodo ní tọrọ àforíjì wo, àmọ́ tún wá rí pé òun tún padà síbẹ̀, yóò tún máa kọ̀tínú láti máa tọrọ àforíjì náà ní tí ó fi lọ bọ́ lọ́wọ́n ọba àlékẹ́ ọlá. Sọlọ́run ní la taqnatu min rahmatillah, ẹ má já kàn kúrò níbi àánú èmi Ọlọ́run ọba o. So ànábì ní àtàìbù mina dhanbi kama la dhanba lahu. Ẹni tó bá ti túbá kò nínú ẹ̀ṣẹ̀ kan, ànábì ní gẹ́gẹ́ bíi pé kò lẹ́ṣẹ̀ mọ́ ni níwájú Ọlọ́run ọba. Àmọ́ condition wa, condition tó wà ń bẹ̀ ni wípé ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ̀ sọ́lọ́run ọba àlékè ọlá, òun lèyìn ó lọ sọ́dọ̀ Ọlọ́run ọba téèyàn lọ túbá o. Ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ̀ fọ́mọ làkejì yàn, process àti wá tútúbá ni pé kó kọ́kọ́ lọ bẹ ẹni tó bá ṣẹ̀ náà. Lẹ́yìn ìgbà tó bá bẹ ẹni yẹn tán, ó ṣẹ̀ṣẹ̀ wá wá foríjì lọ́dọ̀ Ọlọ́run ọba. That is the right process téèyàn ó gbà. Ẹ̀hẹ́n, ó jẹ́wọ́ olówó nísìn, ó sì rí pé ó ti jẹ́wọ́ olówó, ó ti wá rí pé tó ṣe yóò da nǹkan tó kọ́kọ́ tọ́ sí ọ ní pé kó lọ sọ́dọ̀ ẹni tó jẹ́wọ́ ẹ̀gbẹ́ alágbájá, ó ní ẹ̀ à nígbà báyìí nígbà báyìí, so rántí nǹkan báyìí tó ṣe báyìí ní tí mo ṣe fún ọ lélẹ́yìí tí ó sì tọ́, dákun foríjì mi. Ó wá kówó òun fún pé gbà. Wọn náà wá ní tọ́ ẹ ti ṣe ń tẹ́ ṣe náà, Ọlọ́run ṣàmójú gbogbo wa. Lẹ́yìn ìgbà wọn wà lọ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba. Ó gbọ́dọ̀ kọ́kọ́ yanjú ẹni tí ó ṣàbòsí fún. Ká ní pé ẹ̀ṣẹ̀ láàrin èèyàn àtọmọ èèyàn ẹgbẹ́ èèyàn ni, àmọ́ ká ní pé ẹ̀ṣẹ̀ láàrin èèyàn àtọlọ́run ọba ni, gẹ́gẹ́ bí pé èèyàn ṣe zìnà nísìn, ẹni tí èèyàn ṣe zìnà pẹ̀lú ẹjọ́ àgírí láti ṣe náà ni, ó ní lọ bó zìnà rẹ̀ pé dákun foríjì mi. Àrárá o, ọ̀dọ̀ Ọlọ́run ló lọ. Torí tó bá lọ bá gan, iná tún lè ràn níbi tó ti lọ bá wọn. Ẹ̀hẹ́n, àmọ́ ó wà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba directly, kíkọ́ Ọlọ́run kó foríjì ọ, Ọlọ́run ó foríjì ọ. Àmọ́ ká lẹ́ṣẹ̀ tí èèyàn ṣe láàrin èèyàn sí èèyàn ẹgbẹ́ rẹ̀ ni, ó lọ tọrọ àforíjì lọ́dọ̀ títí ẹ̀ náà, kó tó wá lọ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba. Àmọ́ wọ́n ń ṣe máa ń ṣe nígbà míì tó jọ wípé èèyàn ó dẹ́ṣẹ̀, èèyàn ó ṣẹ̀ ẹnìkan, yóò ní téèyàn ṣe fún un dùn gan, èèyàn wá tọrọ àforíjì lọ́dọ̀ rẹ̀, ó wá yarí pé àwọn ò ní foríjì yàn, kò sí nǹkan téèyàn fẹ́ ṣe mọ́, ọ̀dọ̀ Ọlọ́run ló kù téèyàn lọ bá wọn. Nígbà téèyàn sì ti lọ bá a pé foríjì mi, tó lóun ní foríjì yàn, Ọlọ́run ọba tí máa ń foríjì ẹni tó bá rí pé èèyàn túbá ní tòótọ́, èèyàn sì wà sincere, Ọlọ́run ò foríjì yàn. Eléyìí náà ṣẹlẹ̀ sí Abubakar Siddiq radiyallahu ta'ala anhu, nígbà tí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ rẹ̀ tí ń ṣe ìyá ńlá wa Aisha, ìyàwó Ànábì sallallahu alaihi wasallam, táwọn kan parọ́ mọ́ ìyá ńlá wa Aisha. Lára ẹni tó parọ́ mọ́ ìyá ńlá wa Aisha, ẹnìkan ń bẹ tó kọ rẹ̀ ń jẹ́ Mistah. Mistah yìí jẹ́ ẹni tí Abubakar Siddiq radiyallahu anhu tí máa ń náwó fún, ní máa ń bá bí àbùkátà rẹ̀ dáadáa. Òun náà wà nínú àwọn ẹni tí ń gbé ìtàn Káàkiri nípa ìyá ńlá Aisha pé ìyá ńlá Aisha ṣe nǹkan tí ìyá ńlá Aisha ò dẹ̀ ṣe nǹkan yẹn. Gbàtà bá kí wá gbọ́ pé à mísítọ́ọ̀hún náà ń sọ ọ̀rọ̀ báyìí, ẹ mọ̀ ẹni téèyàn ń fún lóúnjẹ kó wá máa sọ̀rọ̀ yẹn káàkiri níta láìda pé à ní lágbájá tó yọ pé Abubakar náà wá sọ wípé à ìyìn sì ní náwó lé lórí má, kódà tó bá dọ́dọ̀ mi gan ìyìn ní yà sí ní fún lójú. Ọlọ́run wá sọ àyà Kùránì kalẹ̀. Abubakar ìgbà tábàkì wá sọ tán, wá búra pé wàláì báwa náà ṣe máa ń ṣe bí wàláì tó bá dọ́dọ̀ mi ìyìn ní dá lóhùn, wàláì tó bá dọ́dọ̀ mi ìyìn ní yà sí má. Ọlọ́run wá sọ àyà Kùránì kalẹ̀, Suratu Nur. Ọlọ́run ní wala ya'tali ulul fadli minkum was-sa'ati an yu'tu ulul qurba wal masakin wal muhajirina fi sabilillah wal ya'fu wal yasfahu ala tuhibbuna an yaghfira Allahu lahum wallahu ghafurur rahim. Ìgbà tí mísítọ̀ ṣe tó ṣe tán, ó túbá, Ọlọ́run gba tútúbà rẹ̀. Ìgbà tó wá túbá, tọ́lọ́run gba tútúbà títí ẹ̀, Abubakar wá yarí pé òun ò ní yáfi rẹ̀. Ọlọ́run wá sọ àyà kalẹ̀ pé àà ẹ̀yin tí ẹ̀ ń ná sórí ìrántọ́ Ọlọ́run ọba àlékè ọlá, tẹ́ ẹ wá sọ pé ẹ̀ ní ná máa ẹ má ṣe bẹ́ẹ̀. Ṣèbá ti wá tútú bá lọ́dọ̀ yín, ala tuhibbuna an yaghfira Allahu lakum, sẹ́yìn náà ò fẹ́ jẹ́ kọ́lọ́n kó foríjì ẹ̀yin náà ni, ẹ̀yin náà máa ṣèbẹ́ adẹ́sẹ̀ lẹ́yìn náà. Ìgbà tó wá ní kó ṣàforíjì fún tó wá lò ní ṣàforíjì fún, ṣé tí wọn náà bá tọ àforíjì lọ́dọ̀ èmi Ọlọ́run bá sí kémi náà má foríjì ọ ni? Ala tuhibbuna an yaghfira Allahu lakum, sóò fẹ́ jẹ́ kémi Ọlọ́run bá náà foríjì ẹ̀yin náà ni? Wallahu ghafurur rahim, Ọlọ́run ọba lọba tí máa ń foríjì ní títí máa ń kẹ́ni. Gbàtà Nàbí sallallahu alaihi wasallam ka áyà yìí fún Abubakar radiyallahu anhu, Abubakar wa túbà pé à ń tóun sọ wípé òun ò ní ṣe, òun ò máa ṣe, òun máa náwó lé lórí padà. Ó wá ṣe kàfárọ̀ tù Abubakar wá ṣe kàfárọ̀ fún ìbúra tó ti búra. Kí ni kàfárọ̀ téèyàn máa ń ṣe téèyàn bá fokọ Ọlọ́run bá búra pé èèyàn ò ní ṣe nǹkan, téèyàn padà wá rí pé nǹkan yẹn ó yẹ kéèyàn ṣe, èèyàn ó gbààwẹ̀ ọjọ́ 3. Bàbá kí wá gbààwẹ̀ ọjọ́ 3, ó fi ṣètanràn ìbúra tó búra yẹn. So ẹni tó bá búra ní ìsìnkú à wàláì pẹ̀lú tí sílífà ṣe òun ìní bá sọ̀rọ̀ mọ́ láyé yìí, kọ́dà ìní fún lówó gan mọ́. Àwọn àgbàlagbà bá yín sọ wá nítọ̀ kò sí wàhálà ìgbọ́tẹ́ tí bá wa sọ fún náà ni. Immediately tó bá ti fún lówó òun, ó gbọ́dọ̀ gbàwẹ̀ ọjọ́ 3 láti fi ṣe ìtanràn ìbúra tó ti búra. Kálẹ̀ yóò bá búra nìyàn nígbà rẹ̀ kankan. Àmọ́ tí wọ́n bá fókọ Ọlọ́run ọba búra pé èèyàn ní ṣe nǹkan báyìí, tó padà wá rí pé kò ṣe nǹkan yẹn ló dáa, tó bá ti ṣe nǹkan yẹn, ó gbọ́dọ̀ gbàwẹ̀ ọjọ́ 3. So abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá kó mọ́ ṣàforíjì ẹ̀ṣẹ̀ wa fún wa. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Allahumma la mani'a lima a'tayt wa la mu'tiya lima mana'at wa la yanfa'u dhal jadd minkal jadd. Wa sallallahu wa sallam ala nabiyyina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Qumu ila salatikum yarhamukum.